Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí àtútúndé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèmi o, tèmi oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn ni wọ́n ti bá wa wá sóde ní òwúrọ̀ òní. A sì ti ṣetán láti máa kà wọ́n jáde sí etí ìgbọ́yín nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kò ní fẹ́ pákọ̀fọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ òní. Ẹnu ọlọ́fà láti ń gbọ́n mọ́ta o.
Tó mú kí wa pé àkúdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àfàìlà ọjọ́ ṣùgbọ́n lóní kọ́nà máa là tójú bọ́ọ̀sì bàbá ìlànà kọ́nà là fún wa. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga yóò là fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀sìn mọ̀ bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé òdú náà ní mímu kì í ṣàmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ó kéré àkọ́bùnmi láàárọ̀ òní tó jẹ́ kókó tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín, òun ló ní ṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ àyájọ́ òmìnira torílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ṣe láìpẹ́ yìí. Wọ́n ti mú àkọlé o, àkọlé tí a fẹ́ lò fún ti ọdún yìí. Kí ni àkọlé náà dálé lórí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti bọlá fún àwọn ajìjàgbara olóògbé ilẹ̀ Ògoni mẹ́rin nípínlẹ̀ Rivers. Bákan náà ó sọ nípa ìṣẹ̀dálẹ̀ epo rọ̀bì nípínlẹ̀ náà.
Ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ kan tí wọ́n wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù ọ̀rọ̀ ẹnu sí Ọmọyẹlé Sowore. Wọ́n sì ń sọ dímọ̀ pé ẹ wo, ìnira ni o, kò sóhun tó yàtọ̀, ìnira là ń kojú lábẹ́ èmi ló kàn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀, wọ́n ní ẹ ṣọ́ra yín o láti dẹ́kun láti máa lo àwòrán ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lọ́nà tí kò tọ́ lórí ayélujára.
Má gbé fúnra wọn o, ṣùgbọ́n ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Olúbàdàn tuntun tó kàn Ládọjà wípé wọ́n yàtọ̀ síra wọn o, má gbé fúnra wọn rárá. Kí ni Ọbásanjọ́ ń tẹnu mọ́ fún Ládọjà? Ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àǹfààní ilẹ̀ Yorùbá náà ni màá mú lọ́kùnkúndùn o, àǹfààní ilẹ̀ Yorùbá náà ni yóò jẹ mí lógún tí mo bá fi lè jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn agbésùmọ̀mí wọn mà dákẹ́, wọ́n sì ń hùwà láabi ní ìpínlẹ̀ Kwara o. Wọ́n ní wọ́n ṣekú pa arábìnrin olóyún kan, bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe ìpalára fún àwọn èèyàn kan nígbà tí wọ́n ṣe ìkọlù sí wọn. Ẹ wo ọ̀rọ̀ yìí báwo ló ṣe jẹ́, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Orí ti kó àwọn ènìyàn mẹ́fà yọ látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣẹyọ nípínlẹ̀ Èkó.
Ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín. Má gbàgbé wípé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, bá a bá dé èyí náà máa láǹfààní láti máa gbọ́ àwọn ìròyìn yẹn ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a dé dúró yìí láti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan fún yín. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn tá a kó wá fún yín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Òkèlè Akọ́bùnmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ dímọ̀ fún yín wípé a ti ń ṣe ìpalẹ̀mọ́ o ayẹyẹ àyájọ́ òmìnira ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ o wípé àkọlé èyí tí a máa fi sọrí àyájọ́ òmìnira torílẹ̀-èdè Nàìjíríà ẹlẹ́karùnúnlélọ́gọ́ta irú rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo ọwọ́ ló gbọ́dọ̀ wà lórí tábìlì fún orílẹ̀-èdè ńlá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yàn án fún ti ọdún yìí lédè òyìnbó, "All hands on deck for a greater nation", gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nìyẹn. Wọ́n ní eléyìí ló wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, George Akume. Òun ni ó sọ di mímọ̀ pé ṣe rí àkọlé tá a mú yìí, ó dá lórí àwọn pàtàkì ìṣọ̀kan, bíbá ara ẹni ṣe àti mímú àwọn nǹkan lókùnkúndùn lẹ́ka ti aládàáni àti ti ìjọba. Wọ́n ṣàlàyé lóríṣiríṣi pé gbogbo ẹ̀ pátápátá ó tún dá lé orí ohun mèremère àlàáfíà àti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná ni wọ́n ti sọ di mímọ̀ wípé bí ẹ kò bá gbàgbé, ọdún 1916, ọdún 1960 ní orílẹ̀-èdè Nàìjíríà ní àṣebẹ̀ lágbà òmìnira tí a ti ń fi orí la gbogbo rẹ̀ lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé tí ọdún yìí yóò lọ ní ìbámu pẹ̀lú àkọlé eléyìí èyí tí àwọn mú fún ti àyájọ́ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àkọmọ̀nà ìrètí ọ̀tun ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni wọ́n ṣe àlàyé lóríṣiríṣi wípé ètò àdúrà ni a máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ o láti ọ̀la lọ nìkan bí aago 1 ọ̀sán, kó tó di wípé wọn yóò tún lọ sí ilé ìjọsìn lọ́jọ́ 28 oṣù tí a wà yìí ní nǹkan bí aago 10 nìyẹn yóò bẹ̀rẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé ìpàdé pẹ̀lú àwọn oníròyìn ni àwọn ti mú ní sí ọjọ́ ajé ọjọ́ 29 oṣù tí a wà yìí, aago 10 ni wọn yóò máa ṣe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn tẹ́ máa láǹfààní láti máa gbọ́ ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa sọ. Ẹ wò ó, wọ́n ti mú àkọlé o fún àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Àkọlé náà ni wípé gbogbo ọwọ́ gbọ́dọ̀ wà lórí tábìlì fún orílẹ̀-èdè ńlá. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti bọlá fún àwọn ajìjàgbara olóògbé ilẹ̀ Ògóni mẹ́rin nípínlẹ̀ Rivers, eléyìí tí orúkọ wọn jẹ́ Albert Badey, Edward Coban, Tobilus Orange àti Samuel Orange. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti bọlá fún àwọn adarí mẹ́rin náà lásìkò tí ó ń gba àkọsílẹ̀ ìgbìmọ̀ àwọn Ògóni ní iléeṣẹ́ ààrẹ ní olúùlú lẹwa Àbújá. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rọ àwọn ènìyàn ilẹ̀ Ògóni láti túbọ̀ máa lépa àlàáfíà àti ìṣọ̀kan lẹ́yìn ìpínyà ọlọ́dún pípẹ́ tí àwọn ará adarí Ògóni náà. Ó tẹ̀síwájú, ó ní iṣẹ́ rere wọn yóò túbọ̀ mú ìṣọ̀kan, ìgboyà àti àfojúsùn gbòòrò sí i láàárín wa. Bákan náà, ó rọ àwọn ará ilẹ̀ Ògóni nípínlẹ̀ Rivers àti káàkiri láti gbàgbé nípa ọ̀rọ̀ àtijọ́ bí kò ṣe wípé kí wọ́n tẹ̀síwájú gẹ́gẹ́ bí agbègbè ìṣọ̀kan, kí wọ́n sì fohùn ṣọ̀kan. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí wípé ìṣèjọba òun yóò ṣe àtìlẹ́yìn fún àlàáfíà àti ìdúróṣinṣin láti ṣètò àtúnbẹ̀rẹ̀ iṣẹ́ epo rọ̀bì ní agbègbè náà. Lákòótán, ó ní òun gba àwọn ará ilẹ̀ Ògóni láti bẹ̀rẹ̀ iṣẹ́ epo rọ̀bì padà o. Bákan náà, ó ní ìjọba yóò pèsè àwọn irinṣẹ́ láti ṣàtìlẹ́yìn fún àwọn ará Ògóni nínú ìrìn-àjò àṣeyọrí náà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí àwọn ẹgbẹ́ Yorùbá méjì kan ṣe ń tàwọn sí ara wọn nítorí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọn ní ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ Yorùbá tí wọ́n pè ní Yorùbá Revolutionary Movement ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ nàka ẹ̀sùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ wípé ẹ wo, ìnira lẹ̀ mú wá bá wa ní apá ilẹ̀ kóòtù òjíire pẹ̀lú bí àwọn èèyàn ṣe ṣe àtìlẹ́yìn fún yín tó ní ọdún 2023 níbi ètò ìdìbò tó wáyé ní ìgbà náà. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ ìṣe ti sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná, tí wọ́n sì fi ránṣẹ́ sí iléeṣẹ́ ìròyìn kan tí wọ́n pè ní Sahara Reporter. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ọmọlúàbí ẹ ti dalẹ̀ wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún fi ẹ̀ẹ̀kan náà, wọ́n tún fi bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ Yorùbá kan tó kọ́ wọ́n jẹ́ Odùduwà Integrity Association látàrí bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí Ọmọyẹlé Sowore. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti wá jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí wọn gbogbogbò, Wálé Balógun, ni ó ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí Odùduwà Integrity Association tí wọ́n sọ láti tako Ọmọyẹlé Sowore. Ó ní ibi tó yẹ kẹ́ sọ̀rọ̀ sí, ẹ ò sọ̀rọ̀ síbẹ̀, ẹ ti kùnà níbi àwọn ojúṣe kan èyí tí àwọn ará ìlú tí wọ́n gbé lé yín lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ sí iwájú wípé ṣé ẹ mọ̀ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn èèyàn ṣe bẹ́ẹ̀, wọ́n ní ìnira lábẹ́rẹ́ gbogbo rẹ̀ ló wá di wípé ẹ fẹ́ máa sọrí rẹ̀ sí orí Ọmọyẹlé Sowore pẹ̀lú bí ó ṣe ń jà fún àwọn ènìyàn láti lè jẹ́ kí ohùn àwọn ará ìlú kó dé òkè náà, pàápàá jùlọ láti ilẹ̀ kóòtù òjìrè. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ní àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, àwọn ènìyàn tí wọ́n lè bá gbóhùn sí afẹ́fẹ́, kò nílò àwọn ẹgbẹ́ yìí tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu Ọmọyẹlé Sowore láti máa fi ojú rẹ̀ fa ojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́ra. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ṣe tó fẹ́ gbọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níṣe ni ó kọ etí kún, ó ń gbójú lórí ìkọlù àwọn agbésùmọ̀mí èyí tó ń wáyé púpọ̀ púpọ̀ ní ilẹ̀ kóòtù òjìrè, pàápàá jùlọ ní apá ọ̀kùn Yorùbá ní ìpínlẹ̀ Kogi, Ìgbómìnà ní ìpínlẹ̀ Kwara àti àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò dá sí rárá o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ẹ fẹ́ kà á, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ lọ sínú ìwé ìròyìn Sahara Reporter lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun lílo àwòrán ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti máa fi ṣe ìpolówó ayédèrú, pàápàá jùlọ eléyìí tó ti di tọrọ fọ́nkálẹ̀ lórí ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ Facebook, níbi tí wọ́n ti lo àwòrán ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìpolówó tẹ́tẹ́ lórí ayélujára. Ìjọba àpapọ̀ sọ eléyìí di mímọ̀ wípé ìpolówó ayédèrú náà eléyìí tí wọ́n lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ láti ṣe àgbéga okòwò náà kì í ṣe nípasẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Kódà ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò mọ̀ nǹkan kan nípa ìdókòwò tẹ́tẹ́ náà. Kódà àwọn àjọ tó ń mójútó ìpolówó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, AMCON, wọn kò lọ́wọ́ sí o. Nínú àtẹ̀jáde eléyìí tí adarí àpapọ̀ fún àjọ tó ń mójútó ìpolówó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, AMCON, Amòye Ọlálékan Fadọlápọ̀ buwọ́lù náà ló ṣàlàyé wípé àwọn ewu tó rọ̀ mọ́ àlàyé tí kò kún tó. Bákan náà, ó rọ gbogbo àwọn ènìyàn láti ṣọ́ra fún ẹ̀rọ ayédèrú artificial intelligence AI láti fi polówó nípa lílo àwòrán àti fọ́nrán ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún ìdókòwò tẹ́tẹ́ lórí ayélujára. Bákan náà, ó rọ àwọn tó ń lo ìgbóhùnsáfẹ́fẹ́ àti àwọn ènìyàn láti jẹ́ ojúlalákànfin ṣọ́rí o. Lákòótán, ó sọ ọ́ di mímọ̀ wípé ẹnikẹ́ni tí ọwọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ o ní ìbámu ìwé òfin tọdún 2022. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló mú mi lọ sí ìlú Ìbàdàn ní ìpalẹ̀mọ́ ayẹyẹ ìgbádé Olúbàdàn tuntun. Ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ni ó mà ti fi ọ̀rọ̀ ńlá kan ó ti fi ránṣẹ́ sí Olúbàdàn tuntun tó kàn, Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, ṣáájú ayẹyẹ ìgbádé rẹ̀ èyí tí ó fẹ́ wáyé ní ọ̀la tí ń ṣe ọjọ́ Ẹtì Friday ní ìlú Ọ̀yọ́, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀la òde yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ ìkíni kú oríire nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Kẹ́hìndé Akínyẹmí, ó ní Ọbásanjọ́ ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ọba aládé tuntun náà ní ilẹ̀ Yorùbá, tí ó sì ṣe àdúrà fún ní èdè Yorùbá. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ìtumọ̀ ní wípé báyìí la ṣe ń ṣe àdúrà fún àwọn ọba wa nílẹ̀ kóòtù òjìrè. Ó wá sọ̀rọ̀ débì kan níbi tí ó ti ṣe àpèjúwe ayẹyẹ ìgbádé náà wípé eléyìí kí gbogbo ayé kan lè rí ẹni wọ́n ti gbé adé náà lé ẹ lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n ṣe ayẹyẹ ìgbádé yìí. Ó wá kọ́ láti ìlú New York níbi tí ó ti ń yọjú sí ìpàdé kan tó ń lọ lápàbẹ̀. Ọbásanjọ́ wá rọ Olúbàdàn tuntun náà wípé gbọ́ eléyìí o, mú lọ́tọ̀ọ̀tọ̀, má dà á pọ̀ mọ́ ara wọn. Ohun tí àṣà àti ìṣe àti ìṣẹ̀ṣe ó yàtọ̀ sí ọ̀rọ̀ olóṣèlú o ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá fẹ́ ṣe àṣeyọrí, má gbé pọ̀ mọ́ra wọn o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti sọ di mímọ̀ wípé ipò tó dìmú yìí, ipò yìí ó gbọ́dọ̀ ní àwọn ìwà bíi ìwà ìrẹ̀lẹ̀, sùúrù, ọgbọ́n, ó sì gbọ́dọ̀ fi ara dá àwọn nǹkan lóríṣiríṣi. Ó tún gbọ́dọ̀ máa fi ààyè gba àwọn àmọ̀ràn tí àwọn èèyàn bá ń fún wọn tó bá fẹ́ ṣe àṣeyọrí. Ipò adarí yìí ó gbọ́dọ̀ máa fi ṣe bẹ́ẹ̀ fi igagbága pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà o. Mo sì kí ẹ wípé o kú oríire lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ọba òkè àṣekínni adúró tì ọ́. Ẹ má gbàgbé ní pé ọba Ládọjà òun ni ó kàn báyìí tí àwọn èèyàn sì ti ń ṣe kíni tí wọ́n sì ń pariwo rẹ̀ wípé òun ló kàn, ó sì ti kàn án báyìí. Tó bá fi máa di ọ̀la báyìí, gbogbo èrò wìtìwìtì ó di ìlú Ìbàdàn níbi tí wọn yóò ti máa ṣe bẹ́ẹ̀ ṣe ayẹyẹ ìgbádé Olúbàdàn tuntun, Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Ẹ fẹ́ ka ìròyìn tí Ọbásanjọ́ fi ránṣẹ́ sí Ládọjà, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, náà ni ó ti sọ di mímọ̀ wípé tí òun bá fi lè jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027, ó ní àǹfààní ilẹ̀ Yorùbá náà ni òun yóò mú lọ́kùnkúndùn o, òun náà ni òun yóò ṣe ní òun yóò jẹ òun lógún nínú ìṣèjọba òun. Ó ní ìbẹ̀rù àwọn ènìyàn náà ni wípé tí òun bá jáwé olúborí, wípé ilẹ̀ Haúsá àti ilẹ̀ Fúlàní nìkan náà ni òun yóò gbájúmọ́. Ó ní kò rí bẹ́ẹ̀ o, wípé ilẹ̀ Yorùbá gangan náà ni òun yóò mú lọ́kùnkúndùn. Àtíkù sọ eléyìí di mímọ̀ láti ẹnu òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ rẹ̀ Kọ́lá Johnson lálẹ́ àná òde yìí nílùú Àbújá. Bákan náà ó sọ di mímọ̀ wípé kódà gan òun ní ẹbí eléyìí tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, nítorí pé ìyàwó òun àkọ́kọ́ ọmọ Yorùbá ni o, kódà Títí lorúkọ rẹ̀ jẹ́. Ó ní ọmọ Ìjẹ̀ṣà ni pẹ̀lú. Ó ní àwọn sì ti fẹ́ ra àwọn ti pẹ́. Ó ní àwọn ti fẹ́ ra àwọn lọ́dún tó ti pẹ́ o. Ó ní kódà ẹni ọdún 85 ní 75 years. Ó ní òun ló ti dì báyìí tí ó sì ti bímọ mẹ́rin fún òun. Ó ní kódà àwọn sì jọ wà papọ̀ títí di wákàtí ọ̀wọ̀ yìí, nítorí wípé inú òun dùn gidigidi tí òun ṣe kíni tí òun kíra òun kú oríire wípé òun fẹ́ aya nílẹ̀ Yorùbá. Lákòótán ó ní fún ìdí èyí ẹ mú bẹ̀rù ọkàn yín kúrò tí òun bá fi lè jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027, igun gúúsù ìwọ̀ oòrùn iyùn ilẹ̀ Yorùbá náà ni òun yóò mú lọ́kùnkúndùn. Inú ìwé ìròyìn Punch ní kẹ́tì lọ́gbà balance rẹ̀.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú Ìròyìn tí ò dùn mọ́ni nínú lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí àti àwọn Fúlàní tí wọ́n fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá kan mí ní apá ibìkan ní ìpínlẹ̀ Kwara. Wọ́n tuntun bá ìtú ọwọ́ wọn. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ará bíyìí ni wọ́n fi ọjọ́ Ìṣẹ́gun àárín ọ̀sẹ̀ yìí ṣe ìkọlù alágbára kan sí ìlú kan tí wọ́n pè ní Patigi ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa aláboyún kan àti àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn olùgbé agbègbè náà ni wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé wọn ò kò pa àwọn èèyàn lásán o, wọ́n tún jí àwọn ènìyàn gbé nígbà tí wọ́n ṣe ìpalára fún ọ̀pọ̀ àwọn ènìyàn. Wọ́n sọ di mímọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ ni àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n dé lórí ọ̀kadà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn ará ìlú, tó jẹ́ kí àwọn ará ìlú máa sá àsálà fún ẹ̀mí ara wọn. Ẹnìkan tó jẹ́ olórí àwọn fìjìláńtẹ́ tó porúkọ ara rẹ̀ ní Gínàgánà ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, ìkọlù tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun yẹn ó lágbára púpọ̀ o. Àwọn sì fura sí wípé làásìgbò bí àwọn ọmọ ológun ṣe kọlù àwọn agbésùmọ̀mí ní ọjọ́ kan kó tó di ọjọ́ yìí ló yọrí sí ìkọlù tí àwọn aráabí yìí padà wá ṣe fún àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn olùgbé yìí ni wọ́n ṣe ìpalára fún o. Kódà aláboyún kan tí ọta ìbọn bà, ilé ìwòsàn ló dákẹ́ sí o. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn kan ni wọ́n tún ṣe ìpalára fún. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ohun tó tún yà wọ́n lẹ́nu wípé pẹ̀lú ọ̀pọ̀ wákàtí táwọn aráabí fi ń hùwà láabi yìí, tí wọ́n fi ń yìnbọn, tí wọ́n fi ń pa kúkúrú gíga ọlọ́mọdé lágbà, àwọn ẹ̀ṣọ́ ààbò wọn kò ṣe bẹ́ẹ̀, wọn kò yọjú sí àwọn o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà, wọ́n ní ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Honourable James Ibrahim, òun náà sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìbẹ̀rùbojo ní ìkọlù yìí ti dá sílẹ̀ o láàrin ìlú. Nígbà tí wọ́n sọ di mímọ̀ pé àwọn ń fi àkókò yìí ń péye sí ìjọba ní pé kí wọ́n wá ṣàánú àwọn, wípé gbogbo ìkọlù yìí ó ti ń pọ̀ jù, ọ̀sọ̀ọ̀sẹ̀ ló ti wá ń wáyé báyìí. Ó wáyé ní abúlé Patigi, ó tún wáyé ní Látà, Nduku, Takafu, Mọ́tòkun, Ègbòrò, Lẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn arábì làwọn arábì ti ṣe kíni ni wọ́n ti kọlù nínú ọ̀rọ̀ ìròyìn èyí tí wọ́n fi léde tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé lẹ́kùnrẹ́rẹ́.
Ènìyàn mẹ́fà náà ni ó ti farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣẹlẹ̀ lánàá òde yìí lẹ́yìn ìgbà tí ilé alájà méjì wó lulẹ̀ ní agbègbè Mọ́dúpẹ́ Ọlámàgòrò ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ nípínlẹ̀ Èkó. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní déédéé aago 6 ìrọ̀lẹ́ àná lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí àwọn mẹ́rin kan náà gbèkújẹ lọ́wọ́ ẹ̀bọra nígbà tí ilé alájà mẹ́ta kan náà wó lulẹ̀ ní agbègbè Bọ̀nú Èbúté Mẹ́ta nípínlẹ̀ Èkó. Alábòjútó lórí àlàyé àti ìlànà nípínlẹ̀ Èkó, Gbẹ̀ngà Ọmọ́tọ̀ṣọ́ náà ló fi ìdí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà múlẹ̀ lánàá òde yìí lórí ìkànnì Instagram rẹ̀ wípé àwọn òṣìṣẹ́ panápaná àti àwọn elétò ààbò mìíràn náà ni wọ́n súré lọ síbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà tí wọ́n sì dóòlà ẹ̀mí ènìyàn mẹ́fà ọ̀hún. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní wọ́n ti gbé ènìyàn márùn-ún eléyìí tí wọ́n fara pa níwọ̀nba lọ sí ilé ìwòsàn tí wọ́n sì fi ọkọ̀ pàjáwìrì ìyún ambulance tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé ẹnìkan yòókù lọ sí ilé ìwòsàn ilé ẹ̀kọ́ gíga ti iṣẹ́ abẹ pàjáwìrì ti ìpínlẹ̀ Èkó fún ìtọ́jú eléyìí tó péye. Inú ìwé ìròyìn Punch lẹ́yìn tí lọ gba balance rẹ̀.
Ìròyìn yìí la fi máa lọ sí òkè náà. Ẹ má gbàgbé wípé a ṣì ń bọ̀ láti wá máa jọ pẹ̀kẹ́lu àwọn ìròyìn ẹlẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin náà sì lè láǹfààní láti máa bá wa dá sí àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa fẹ́ ẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó.
Fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbi tí a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn àti fún yín àti wá fẹ́ fún yín ní kúlẹ̀kúlẹ̀ afẹ́ pẹ̀kẹ́lò ni mò ń gbìyànjú láti sọ fún yín ní òwúrọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí mo ti mú ìròyìn kan wá fún yín ní àárọ̀ òní wípé ní ìpalẹ̀mọ́ àyájọ́ òmìnira tí a fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀karùnlélọ́gọ́ta irú rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ tí wá jáde sí gbangba wálíà, wọ́n ti sọ dímọ̀ pé àkọlé ìyẹn theme tí a máa lò fún ti ọdún yìí ní wípé "All hands on deck for a greater nation". Gbogbo ọwọ́ báyìí ó gbọ́dọ̀ wà lórí tábìlì fún orílẹ̀-èdè ńlá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde. Wọ́n sì ṣe àlàyé ìdí tí wọ́n ṣe yan àkọlé yìí wípé ó ní ṣe pẹ̀lú pàtàkì àlàáfíà, ohun mèremère àti àwọn tí yóò mú ìlọsíwájú bá wa lórílẹ̀-èdè Nàìjíríà. Èmi náà mo bá yín gbà wọlé, àbá yín gbà wọlé, ṣùgbọ́n lẹ́yìn ọdún gbọ́rọ̀ báyìí, kí làwọn nǹkan tá a lè tọ́ka sọ wípé a ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Lótìtọ́ àwọn àṣeyọrí kan ṣẹlẹ̀ lápá ibìkan, ṣùgbọ́n àwọn èèyàn kan wọn ò tí ì sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo àti ní òmìnira ní tòótọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà látàrí àwọn nǹkan èyí tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wò ó bóyá tá a bá tún ṣe eléyìí, ìyípadà ọ̀tun àtúndé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Yìí náà lè fi èròǹgbà yín ṣọwọ́ ká tẹ̀sọ́. Ẹ jẹ́ ká gbé báyìí pé ẹ̀yin náà wò ó láti ọdún yìí wá, kí lẹ̀yin náà lè tọ́ka sí gẹ́gẹ́ bí àṣeyọrí àti èyí tó kù díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fẹ́ ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ìròyìn kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Bẹ́ẹ̀ ni, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó bu ọlá fún àwọn ajìjàgbara olóògbé ilẹ̀ Ògóni mẹ́rin nípínlẹ̀ Rivers. Bákan náà ó sọ nípa ìṣẹ̀dálẹ̀ epo rọ̀bì nípínlẹ̀ náà. Lákọ̀ọ́kọ́ náà wọ́n kọ́kọ́ rọ àwọn ará Rivers, àwọn èèyàn ìpínlẹ̀ Rivers wípé kí wọ́n máa lépa àlàáfíà, kí wọ́n wípé àlàáfíà jọba ní ìpínlẹ̀ náà. Ó ní kí wọ́n gbàgbé ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn o. Ó ní torí pé kí ni tá bá gbàgbé ọ̀rọ̀ àná àní rẹ́ni bá ṣeré. Ó ní pé yóò sì lè rìn títí náà kí orí má mì. Ó rọ̀ wọ́n wípé kí wọ́n máa lépa àlàáfíà o àti ìtẹ̀síwájú ìpínlẹ̀ náà. Bákan náà ó sọ nípa ìṣẹ̀dálẹ̀ epo eléyìí tó ti di títì pa fún ọjọ́ tó ti dáṣẹ́lẹ̀ ní ọjọ́ pípẹ́, wípé ìṣèjọba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe àtìlẹ́yìn fún wọn ní ìpínlẹ̀ Rivers ní agbègbè Ògóni náà láti rí dájú wípé wọ́n tẹ̀síwájú nínú okòwò epo rọ̀bì náà, wípé gbogbo nǹkan tó nílò, gbogbo iṣẹ́ tí wọ́n nílò náà ní ìṣèjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò pèsè fún wọn láti rí dájú wípé ìtẹ̀síwájú ó dé bá ìpínlẹ̀ náà.
Ìròyìn tí ọpọ́n súnkàn tí mo mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní ni wípé àwọn ẹgbẹ́ Yorùbá méjì kan ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ táwọn sí ara wọn lórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ méjì tí ọ̀rọ̀ náà kàn ní Yorùbá Revolutionary Movement àti ẹgbẹ́ kan tí wọ́n pè ní Odùduwà Association. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé wọ́n ń tàwọn síra wọn látàrí pé èèyàn kan ṣe bu ẹnu àtẹ́ lu Ọmọyẹlé Sowore nígbà tó ń ṣe ìwọ́de tó ń gbè sẹ́yìn àwọn ọmọ Yorùbá nílẹ̀ kóòtù òjíire ni àwọn ilé fi wá ń gbè sẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ẹgbẹ́ ti Yorùbá Revolutionary Movement yìí wọ́n ń tẹnumọ́ wípé ẹ wò ebi ìnira òun ni àwọn èèyàn ti ń ní ìrírí rẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú bí àwọn èèyàn ṣe ṣe ìlérí fún wọn tí wọ́n sì mú ìlérí wọn ṣẹ ní ọdún 2023 níbi ètò ìdìbò náà. Ẹ wo ọ̀rọ̀ yìí ó fẹ́ máa gba, wọ́n fẹ́ máa gbà bí ẹni gbàgbọ́ tí ó kódà wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé òun àti ìṣèjọba rẹ̀ wọ́n kọ̀ wọ́n Ìṣòro àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní tí wọ́n ń domi àlàáfíà ìlú rú ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ká wo ìpínlẹ̀ Kogi, wọ́n kọlù wọ́n bẹ̀. Ìgbómìnà ní ìpínlẹ̀ Kwara, wọ́n kọlù wọ́n bẹ̀. Àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n kọlù wọ́n níbẹ̀. Síbẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe kankan. Ẹ wò ó, gbogbo ẹ̀ ni wọ́n sọ lẹ́kùnrẹ́rẹ́ nínú ìròyìn yẹn. Ẹ wá jẹ́ ká jọ wò ó báyìí. Ṣé lóòótọ́ ni àwọn ará bí ń sọ? Ẹ jẹ́ ká tẹ̀ gbé ìjà táwọn méjèèjì tí wọ́n ń jà, ẹ jẹ́ ká gbé tì sí apá kan, ká wá mú èyí tí ń ṣe ọ̀rọ̀ tó ní ìtumọ̀ nínú ọ̀rọ̀ wọn yìí, ẹ jẹ́ ká mú sọ ní tòótọ́. Lóòótọ́ àwọn èèyàn ń fi ẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ìnira ní lábẹ́ ìṣèjọba yìí, gbogbo ohun tó yẹ kí wọ́n gbájúmọ́ wọn ò gbájúmọ́, ìkọlù ń wáyé sí àwọn èèyàn wa pẹ̀lú bí àwọn ọmọ Yorùbá ṣe ṣe àtìlẹ́yìn fún tó ní ọdún 2023. Ṣó yẹ kó wá jẹ́ àwọn ni wọn yóò máa wà lábẹ́ ìnira lásìkò yìí? Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn sẹ́yìn náà rí ohun tí àwọn ará bíi ṣe rí bẹ́ẹ̀. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kí a lè rí kà ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti ṣe ìkìlọ̀ fáwọn orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo èèyàn lápapọ̀ láti dẹ́kun láti máa lo àwòrán Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tàbí fọ́nrán wọn lọ́nà tí kò tọ́ lórí ayélujára. Wọ́n ní àwọn kan, wọ́n ní wọ́n ti lo àwòrán Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì ti tán fọ́nkalẹ̀, wọ́n náà fi ń polówó tẹ́tẹ́ lórí ayélujára. Ẹ sì mọ̀ wípé kò sí táwọn èèyàn bá rí nǹkan báwọn máa pé ààrẹ ló ṣe nǹkan wọ̀nyí, jẹ́ ká kówó lé lórí. Wọ́n ní eléyìí dẹ̀rẹ́ kò bójúmu. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kò mọ nǹkan kan nípa rẹ̀ o, nípa ìpolówó, nípa tẹ́tẹ́ náà, nípa ìpolówó ayélujára náà, wípé káwọn ènìyàn ṣọ́ra láti máa lo ẹ̀rọ ayédèrú àwọn AI tí wọn artificial intelligence AI, wọ́n ní láti máa lò ó, kí wọ́n dẹ́kun láti máa lo ààrẹ o láti máa fi polówó ọjà lórí ayélujára. Bákan náà wọ́n rọ àwọn ènìyàn wípé kí wọ́n jẹ́ ojú lalákàn fi ń ṣọ́rí o. Wọ́n sì ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tí wọ́n bá ká nǹkan báyìí mọ́ lọ́wọ́, tọ́wọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi, wípé yóò ṣe kíni, yóò ru igi oyin. Ìyẹn túmọ̀ sí wípé yóò jẹ ìyà lọ́nà tó tọ́ àti eléyìí tó yẹ.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ́yìn náà lè láǹfààní láti dá sí ní òwúrọ̀ òní. Ẹ jẹ́ ká lọ síbi tí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ tó tún fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà wípé má gbé fúnra wọn o, ipò aládé ní ilẹ̀ kóòtù òjíire ó yàtọ̀ sí ipò tí àwọn olóṣèlú o, má da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, kò lè ṣe àṣeyọrí. Ó ṣàlàyé lóríṣiríṣi. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ yìí wípé kí Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà kó máa mú ọ̀rọ̀ àwọn olóṣèlú ọ̀bí ọ̀rọ̀ òṣèlú wọ ohun tó ní ṣe pẹ̀lú ipò aládé nílẹ̀ kóòtù òjìrè? Ẹ má gbàgbé lọ́la ni wọn yóò máa ṣe gbogbo ayẹyẹ ìgbádé yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ Ọbásanjọ́ yìí sí Olúbàdàn tuntun? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Àtíkù Abubakar náà ni ó ti sọ di mímọ̀ wípé tóun bá fi lè jáwé olúborí lọ́dún 2027, tóun bá fi lè jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ilẹ̀ Yorùbá náà ni òun yóò mú lọ́kùnkúndùn, pé àǹfààní ilẹ̀ Yorùbá náà ni ó máa jẹ òun lógún. Ó ní nítorí pé òun mọ̀ pé ẹ̀rù ń ba àwọn ènìyàn, wọn wò pé tóun bá jáwé olúborí, bóyá ilẹ̀ Fúlàní àbílẹ̀ Haúsá nìkan lòun máa gbájúmọ́. Ó ní rárá, pé kò rí bẹ́ẹ̀ o, wípé ilẹ̀ Yorùbá pé kò ní gbẹ̀yìn nínú àwọn tí òun máa mú lọ́kùnkúndùn. Ó ní pé kódà gan òun ní ẹbí nílẹ̀ Yorùbá. Ó ní ìyàwó tí òun fẹ́ yẹn, aya rẹ̀ tó fẹ́, ó ní ilẹ̀ Yorùbá náà ni òun ti fẹ́, táwọn sì ti wà lọ́dún tipẹ́, tó sì ti bí ọmọ mẹ́rin fún òun. Ó ní kí ló wá dé tóun wà fi sọ pé kí ni, pé báwo ni tilẹ̀ Yorùbá ṣe jẹ́. Ó ní kò rí bẹ́ẹ̀ o. Ó ní ẹ̀yẹn ṣáà dìbò fún mi, ẹ jẹ́ kí n jáwé olúborí lọ́dún 2027. Ẹ wo, ilẹ̀ Yorùbá màmú yín lọ́kùnkúndùn.
Ẹ wo, ìyẹn jẹ́ ìròyìn kan tó lágbára tí a gbọ́dọ̀ ronú dáadáa lé lórí. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ gbé wa mọ́ra pẹ̀lú ọ̀rọ̀ tí Àtíkù ń sọ yìí? Ẹ mọ̀ pé wọ́n ti rán ẹnìkan tí ń ṣe ara wa, ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ti ní kí wọ́n máa ṣiṣẹ́ láàárín àwọn ọmọ Yorùbá. Ní báyìí, ẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí, òun fúnra lára rẹ̀ ti wá jáde sí gbangba wálé pé òun yóò mú ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ àwa Yorùbá lókùnkúndùn. Ṣé ẹ rí pé ọ̀rọ̀ yẹn gba ìfurasí dání? Bó bá ṣe rí lójú yín, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí yín lẹ́nu, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí àwọn agbésùmọ̀mí Àwọn Fúlàní àti àwọn èèyàn wọn tí wọ́n fi ń da omi àlàáfíà ìlú rú ìpínlẹ̀ Kwara yìí náà ni. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí? Wọ́n tún ṣe ìkọlù sí àwọn ìlú kan ní apá abẹ yẹn tó fi di wípé wọ́n ṣekú pa olóyún tí wọ́n sì ṣe ìpalára fún ọ̀pọ̀ àwọn ènìyàn. Àwọn ará ibí yìí, inú kan inú fo àyàfo ni wọ́n wà lásìkò yìí. Ìbẹ̀rùbojo ló ti dé bá gbogbo wọn látàrí ìkọlù yìí. Olórí ẹgbẹ́ Vigilante tó sọ̀rọ̀, ó ní ohun tó jẹ́ kàyéfì fún àwọn ní pé gbogbo wákàtí táwọn ará ibí yìí fi ń ṣiṣẹ́, kò sí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kankan tó yọjú láti sọ pé àwọn tẹ̀ fẹ́ halẹ̀ mọ́ wọn. Ṣé ó yẹ kó wá rí bẹ́ẹ̀? Wọ́n ní ó dàbí pé ìjà láàárín àwọn ọmọ ológun àti àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n fi wá gba ẹ̀san lára àwọn ará ìlú. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ibo la tó fẹ́ gbé ọ̀rọ̀ yìí gbà báyìí? Ibo ló kù sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Wọ́n ní orí ti kó àwọn èèyàn mẹ́fà yọ ọ́ látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó wáyé ní agbègbè Mọ́dúpẹ́ọlá Mángòrò ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ nípínlẹ̀ Èkó. Wọ́n ní orí ti kó wọn yọ. Wọ́n ní ìjàmbá iná náà ni ó ṣẹyọ ló wáyé lánàá òde yìí ní agbègbè náà, tó sì tí àwọn òṣìṣẹ́ panápaná wọ́n sì ti súré lọ síbẹ̀ láti lọ dóòlà ẹ̀mí wọn. Wọ́n ní àwọn mẹ́fà ọ̀hún wọn ti gbé wọn lọ sí ilé ìwòsàn láti tọ́jú wọn.
Ìyẹn jẹ́ ìròyìn tá a máa fi káàdì rẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Má gbàgbé wípé a máa ṣe bẹ́ẹ̀ lọ sí abala láti orí pápá. Tá a bá fi abala yìí sílẹ̀, gbogbo àwọn ìròyìn wa, ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé láti lè jẹ́ kí àwọn èèyàn mọ bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè àgbáláyé. Ìyẹn mọ́ kóòtù òjìrì ọ̀rọ̀ yìí ti kàn wá o, pàápàá jùlọ lórí àwọn ìròyìn tá a mú wá fún yín láàárọ̀ òní. Ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ọdún ìmàlẹ̀, jẹ́ ká máa lọ lé wa.
So oníyan ṣe ọlọ́kà ṣe bíbẹ́ tó bá fẹ́ jẹ́ aṣọ yìí pẹ̀ ṣe mo ní láṣẹ Èdùà, ojú tẹ̀fí wà ojú náà kò ní fọ́, etí tẹ̀sí ń gbọ́ wá ní gbogbo ìgbà, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Abẹ́rẹ́ Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yí pé òdú náà ni mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ, orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ wo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi ti ní tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o,
Ire kàbìtì.
Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eré ìdárayá ni o, gẹ́gẹ́ bí a ṣe máa ń mú wá sí etí ìgbọ̀nyín. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ tí ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ dímọ̀ pé wọ́n tuntun ní ìjákulẹ̀ kan báyìí látàrí pé agbábọ́ọ̀lù wọn kan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ní ìfarapa. Wọ́n ní agbábọ́ọ̀lù yìí ni ó wá látinú ikọ̀ agbábọ́ọ̀lù Ìkòròdú City. Wọ́n ní ó ní ìfarapa lásìkò tí wọ́n ṣe ìgbáradì láàárín ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé Aliu Zubairu, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ló ti tètè ṣe bẹ́ẹ̀ wá wọ́rọ̀kọ̀ fi ṣàdá. Ó ti pe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Wikki Tourists, nìyẹn Haruna Aliu, wípé kó wá rọ́pò ẹni yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ má gbàgbé wípé láìpẹ́ láì jìnnà ni wọn yóò máa tẹ ọkọ̀ létí lọ sórílẹ̀-èdè Chile láti lọ ṣe àṣekágbá ìgbáradì wọn. Ẹ má gbàgbé pé Ẹtì àárọ̀ ọ̀la ni wọn yóò ṣe kíni ni wọn yóò máa pàdé ara wọn tí wọn yóò sì máa gbìnàyà ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn Under 20 World Cup ní ọjọ́ Ajé. Orílẹ̀-èdè Colombia àti Saudi Arabia ni wọ́n ṣe kíni ni wọn yóò kọ́kọ́ máa gbìnàyà ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí wọ́n ti ń gbé oríyìn fún ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan, ìyẹn Kelechi Iheanacho. Kelechi Iheanacho ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Brendan Rodgers. Ó ti ń kọrin yìí fún wọn wípé agbábọ́ọ̀lù yìí ó ṣe dáadáa fún wa ní àná, bí a ṣe gbé wọlé báyìí ló ti ṣe ìrànlọ́wọ́ fún wa pẹ̀lú bí ìfẹsẹ̀wọnsẹ̀ ń ṣe yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Ó ní nígbà tí agbábọ́ọ̀lù yìí ò tí wọlé, àwọn sì ń làkàkà, àwọn ń tiraka láti rí góòlù kan dá padà látàrí pé àwọn ti ń jẹ ẹyọ kan lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí àwọn gbé ẹni tí ń ṣe Kelechi Iheanacho tí àwọn gbé wọlé báyìí, bó ṣe ṣe ìrànlọ́wọ́ yẹn fún àwọn nìyẹn tí ó fi di wípé àwọn rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Bí ẹ kò bá gbàgbé, Kelechi Iheanacho òun ni ó ti ṣe àwárí rẹ̀ padà lẹ́yìn tí kò rí dábìlà rẹ̀ lò nínú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí ó ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Celtic, òun ni ó ti ń kọ orin ìyìn fún báyìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti ìròyìn tó ní ṣe pẹ̀lú Lionel Messi. Lionel Messi ni wọ́n tún sọ ọ́ di mímọ̀ pé ó mà tún fakọyọ ní àná òde yìí. Góò méjì ni Lionel Messi gbá wọlé láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Inter Miami wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù New York City pẹ̀lú àmì ayò 4-0. Lionel Messi, ẹni tó gbá góòlù méjì wọlé, ló tún fún àwọn akẹgbẹ́ rẹ̀ ní àǹfààní láti gba ẹyọ kan wọlé, ìyẹn Luis Suarez. Wọ́n ní òun ló yẹ kó gbá wọlé tí ò bá fi jẹ́ mẹ́ta, ṣùgbọ́n kàkà kó ṣe léyìí, ó gbé bọ́ọ̀lù náà sílẹ̀ fún Luis Suarez. Ẹ̀rẹ̀ má gbàgbé, àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ni Lionel Messi ti gbà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fìdí rẹ̀ múlẹ̀ pé ní báyìí ikọ̀ agbábọ́ọ̀lù Toronto FC ní ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami yóò máa kojú lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Lionel Messi, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ní ibi ìdíje Spanish La Liga, Marcos Senna, ni ó ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Lamine Yamal ni yóò máa gba àmì ẹ̀yẹ Ballon d'Or ti ọdún 2026, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun ló kàn báyìí o, látàrí pé ó mú ipò kejì níbi tí wọ́n ti fún Ousmane Dembele ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé gbogbo ẹ̀ ó ti hàn gbangba wálẹ̀ wípé tí ẹni tí ń ṣe Lamine Yamal bá lè jáwé sóbì tó tún ṣe dáadáa, òun ni ó kàn láti gba àmì ẹ̀yẹ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ti ẹni tí ń ṣe Lamine Yamal. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Lamine Yamal, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ti Chelsea. Ẹnìkan láàrin àwọn agbábọ́ọ̀lù Chelsea, òun ni ó mà ti ń sọ kankan wípé ṣe rí bá a ṣe gbá bọ́ọ̀lù kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lincoln ní ọjẹ́ta yìí, ó dàbí pé à ń gbá bọ́ọ̀lù bí ọmọ kékeré tí ó wá di wípé àwọn Lincoln wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n ń bú wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀. Ẹ má gbàgbé o ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n ṣe iṣẹ́ takuntakun láti rí i pé àwọn jáwé olúborí. Ẹni tó wá fèsì sí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Gusto, ni ó ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, bí ọmọ kékeré la ṣe ń gbá bọ́ọ̀lù ní abala àkọ́kọ́, ṣùgbọ́n a dúpẹ́ wípé nígbẹ̀yìngbẹ̀yìn a padà jáwé olúborí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ ká lọ sí ibi ìfẹsẹ̀wọnsẹ̀ àná níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ tí wọ́n fi ọkàn àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀ nígbà tí wọ́n yọ Bukayo Saka. Ẹ̀rù wọn bà wọ́n pé ṣé kìí ṣe kó tuntun ní ìfarapa báyìí. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí kankan ní pé àwọn kò yọ Bukayo Saka ní láti lè sọ fún wípé ó nílò ìsinmi, kì í ṣe gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ ni ó máa láǹfààní láti parí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ó tún ṣàlàyé pé nǹkan kan ṣe òun lẹ́sẹ̀ ni wọ́n fi tètè yọ ní àná òde yìí kó tó di wípé ìfarapa náà kò fẹ̀jú kẹ̀kẹ́. Eléyìí ni Mikel Arteta fi ń ṣe àlàyé ọ̀rọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ Arsenal wípé ẹ má mikàn, ẹ má fòyà, kò sí ewu kankan lórí Bukayo Saka. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká máa fi ṣèlọ fún ti àárọ̀ òní. Òníyàn ṣeun, Ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi làwọn máa rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala kan rèé tí a pè ní láti orí pápá BGI TV. Ojúlé mi o, èmi kì í ṣe àìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.